Lé àṣálẹ́ yìí,
we're looking at what I call
a ó máa gbéyàwó náà tí mo pè ní
battling coven generated infirmity.
Gbígbógun ti àwọn àìlera tí àjọ àwọn àjẹ́ ṣokùnfà rẹ̀.
Battling coven generated infirmity.
Gbígbógun ti àwọn àìlera tí àjọ àwọn àjẹ́ ṣokùnfà rẹ̀.
The Lord said this message
Olúwa sọ pé ọ̀rọ̀ Ọlọ́run yìí
is for thousands and thousands of people
fún ẹgbẹgbẹ̀rún àwọn ẹgbẹgbàárùn àwọn ènìyàn ló wà fún
who labor painfully
tó jẹ́ pé wọ́n ń tiraka tòun ti ìrora
under what they think is physical but is not.
lábẹ́ ohun tí a pè ní ohun tí wọ́n rò pé ohun tí ara ni, ṣùgbọ́n tí kì í sì í ṣe bẹ́ẹ̀.
This message is for thousands and thousands of those people
Ọ̀rọ̀ Ọlọ́run yìí wà fún ẹgbẹgbàárùn àwọn ènìyàn
who are suffering but cannot determine or decode
tí wọ́n ń jìyà síbẹ̀ wọn ò lè sọ ní pàtó tàbí kán ṣe àtúpalẹ̀ rẹ̀ níbi tí àwọn ìjìyà yìí ti wá.
where those sufferings are coming from. My prayer that you listening to me tonight, there agree, shout a louder amen.
Àdúrà mi pé ìwọ tó ń tẹ́tí gbọ́ mi lé àṣálẹ́ yìí, bá gbà pẹ̀lú èyẹ, jẹ́ kí àmín kó rinlẹ̀.
There is an organization
Àjọ kan wà
which you find described very well in Ezekiel chapter 8.
èyí tí a júwe rẹ̀ dáradára nínú ìwé Ezekieli orí ìkẹjọ.
Ezekiel chapter 8.
Ìwé Ezekieli orí ìkẹjọ.
In the book of Ezekiel chapter 8,
Ní inú ìwé Ezekieli orí ìkẹjọ, mo bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ keje rẹ̀.
I begin to read from verse 7. Ezekiel 8 7.
Ìwé Ezekieli orí kẹjọ ẹsẹ̀ keje.
If you are there, say yes.
Tí ẹ bá ti ṣí ojú ibẹ̀, kẹ́ wípé bẹ́ẹ̀ ni.
And he brought me to the door of the court.
Ó sì mú mi wá sí ẹnu ọ̀nà àgbàlá.
And when I looked,
Nígbà tí mo sì wò,
behold, a hole in the wall.
kíyèsí ihò lára ògiri.
Then he said unto me,
Nígbà náà lè ó wí fún mi pé, ọmọ ènìyàn,
Son of man, dig now in the wall.
dá ògiri náà lu nísinsìnyí.
And when I digged in the wall,
Nígbà tí mo sì ti dá ògiri náà lu tán,
behold, a door.
kíyèsí ilẹ̀kùn.
And he said unto me, Go in, go in,
Ó sì wí fún mi pé, wọlé, wọ ilé,
and behold the wicked, wicked abominations that they do here.
Kí o sì wo ohun ìríra búburú tí wọ́n ń ṣe níhìn.
Wicked abominations
Ohun ìríra búburú tí wọ́n ń ṣe níhìn.
that they do here. And I'm sure you know
Bẹ́ẹ̀ ó dá mi lójú pé ẹ mọ̀
that wickedness does not have to be provoked.
pé ìṣe ìkà kò di dandan kó rú sókè àbí kó lọ ṣokùnfà.
Wickedness does not mean you offended anybody.
Ìṣe ìkà kò di dandan kó o ṣe ẹnikẹ́ni.
But most times you have offended nobody.
Lọ́pọ̀ ìgbà ò ṣe èèyàn kankan.
About.
Gbọ́n tí mò ń sọ yé mi.
When there is a mysterious enemy,
Nígbà tí ọ̀tá àdìtú kan bá wà,
you need mysterious prayers.
o nílò àwọn àdúrà àdìtú.
When there is a deep enemy,
Tọ́ta tó jinlẹ̀ kan bá ń bẹ,
the surface prayers will not help you.
àwọn àdúrà òrèfé wọn ò lè ràn ọ́ lọ́wọ́.
You need a deep prayer.
O nílò àdúrà tó jinlẹ̀.
When you have a strange enemy,
Tó bá wá ní ọ̀tá àjèjì,
very strange. Believers should not be bearing names that have to do with idols.
Ìdí rẹ̀ rèé tí àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ máa jí orúkọ tó ní ṣe pẹ̀lú òrìṣà.
God is against idolatry.
Ọlọ́run ó lòdì sí ìbọ̀rìṣà.
11.
11.
And there stood before them
70 ọkùnrin
70 men of the ancients of the house of Israel.
nínú àwọn àgbà ilé Ísírẹ́lì sì dúró níwájú wọn.
And in the midst of them stood Jaazaniah.
Jasanaya ọmọ Safanaya.
Lord has forsaken the earth.
Ayé sílẹ̀. Kó gbé òdá ògiri lu, kó wọnú ògiri, kó wọnú yàrá, ohun tí ẹ̀mí ni.
Every demonic coven is an invisible society.
Gbogbo àjọ ẹ̀mí òkùnkùn, àjọ àìrí ni wọ́n.
And the personalities there are spirits.
Àwọn ẹ̀dá tó sì wà níbẹ̀, ẹ̀mí ni wọ́n pẹ̀lú.
Demons are there as well as human beings.
Àwọn ẹ̀mí òkùnkùn ń bẹ níbẹ̀, bẹ́ẹ̀ ni ènìyàn ń bẹ láàrin wọn. Mìíràn wọ̀.
But then there are some other entities in that coven.
Síbẹ̀ àwọn ìgbékalẹ̀ ẹ̀mí náà wà nínú àjọ ẹ̀mí òkùnkùn wọ̀nyí.
They are called coven victims.
A máa ń pè ní àwọn tó ti bọ́ sínú ìdẹkùn àjọ.
They can be tied down there spiritually.
Wọ́n lè so wọ́n mọ́lẹ̀ níbẹ̀ nípa ti ẹ̀mí.
They can be turned into animals,
Wọ́n lè sọ wọ́n di ẹranko.
goats,
Wọ́n lè sọ wọ́n di ewúrẹ́.
fowl, which is afflicted in the spirit.
Wọ́n lè sọ wọ́n da. Ìyẹn nípa ti ara tí wọ́n sì máa ń pọ́n lójú láti inú ẹ̀mí wá.
They are afflicting them spiritually in that coven.
Wọ́n dá wọn lóró nípa ti ẹ̀mí nínú àjọ wọn yìí.
But the thing now is manifested in the physical.
Ṣùgbọ́n nǹkan wọ̀nyí ìdánilórí wá ń farahàn nípa ti ara.
Some of such people who are spiritually okay a little bit,
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ jẹ́ pé nípa ti ẹ̀mí tára wọn bá balẹ̀ díẹ̀,
or some of those who are good people in their own right, they don't go out to harm people.
Tàbí tó bá yẹ pé àwọn ènìyàn náà wọ́n.